Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Lábẹ́ pé ọ̀ranyàn ni pé kí mùsùlùmí ó ní ìgbàgbọ́ sáwọn aránṣẹ́ Allah náà ni pé ká máa kí ni iṣẹ́ tí àwọn aránṣẹ́ Allah tí wọ́n wá ṣe. Àwọn ìránṣẹ́ Allah, kókó iṣẹ́ wọn náà ni kí wọ́n jẹ́ iṣẹ́ tó lu ẹlẹ́dàá wa tó fi rán wọn. Alladhina yuballighuna risalatillah. Nínú ìròyìn tó lù wá fún wa nù, àwọn ẹni tó máa ń jẹ́ àwọn iṣẹ́ eléyìí tí Allah tó fi rán wọn. Àwọn aránṣẹ́ yìí tí wọ́n bá ti jẹ́ iṣẹ́ gẹ́gẹ́ bí Olúwa ti ṣe fi rán wọn, wa ma alayka illa al-balaghul mubin, a ò di nǹkan kan rò ọ́ yàtọ̀ sí kó jíṣẹ́ ní jíjẹ́ iṣẹ́ eléyìí tó hàn gbangba. Táwọn ànábì bá ti jíṣẹ́ yìí, kìí ṣe tí wọ́n ní kó má nìkan tipátipá, kó má nìkan ní túláàsì pé nǹkan táwọn ń sọ wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Nítorí ẹ̀ lolú ẹlẹ́dàá sọ pé lasta alayhim bimusaytir, ìwọ a ò sí ọ lẹ́ni tó ṣe kó ní agbára kan láti fi mú wa. Afa anta tukrihu an-nasa, ṣé ìwọ wa ní agbára ni láti fi mú àwọn èèyàn tipátipá wọ́n fi jẹ́ni tó gbàgbọ́ ni? Olú ẹlẹ́dàá kò fáwọn ànábì lágbára yìí tí wọ́n ní kí wọ́n jẹ́ iṣẹ́ tó lọ́wọ́ fi rán wọn. Tó bá wá ń jẹ́, táwọn èèyàn bá gbọ́ tán bá gbà, eléyàn gan ni kókó nǹkan tó lọ́wọ́ ń fẹ́ kó ṣẹlẹ̀. Wa ma arsalna min rasulin illa liyuta'a bi idhnillah. Àwòrán ìránṣẹ́ kan àfi nítorí kí wọ́n lè bá a máa tẹ̀lé pẹ̀lú yọ̀ǹda Allah. Tí ìránṣẹ́ tó ń bá jíṣẹ́ fún àwọn ẹni tá a rán sí, ọ̀ràn àyàn tí wọ́n ní kí wọ́n tẹ̀lé. Ẹni tó bá tẹ̀lé, àwọn ni wọ́n ṣoríire. Ẹni tó bá kọ̀ láti tẹ̀lé, àwọn ni tí wọ́n bá wọn láyé, tí wọ́n tún bá wọn tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàmù. Púpọ̀ nínú àwọn ẹni tá a rán àwọn ránṣẹ́ sí ní ilé ayé ń bí ṣáájú tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ni tí wọ́n ti bá wọn láyé ní kájúkájú kó tó tún kẹ́ tí ó bá wọn tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàmù. Ìdí ni tá fi máa gbọ́ pé àwọn Thamudawa àti àwọn Àádáwa àti gbogbo àwọn tó síwájú bíi Fir'auna, Hamana, Qaruna, Namurudu, gbogbo wọn Olúwa pa wọ́n rẹ́. Àwọn èèyàn Nabi Shu'aib, Olúwa pa wọ́n rẹ́. Kí ló dé? Nítorí pé wọ́n gbọ́ wọn gbà, wọ́n ṣagídí páálí, wọ́n takò nǹkan tó Olúwa fi rán àwọn aránṣẹ́, wọ́n béèrè àmì, àmì dé, wọ́n kọ̀ láti gbàgbọ́, ìparun tẹ̀lé. Ìjọta Nabi Muhammad sallallahu alayhi wa sallam, Olúwa ẹlẹ́dàá wa là wá, ó yọ wá nínú píparun, ó lòun ní pa wá run nílé ayé ń bí gẹ́gẹ́ bọ́n ti ṣe ṣe fáwọn ará àṣáájú. Ṣùgbọ́n oníkálukú wa, nǹkan tó bá ṣe kò ní jẹ́ kí Olúwa kó mú kó pa ayé run, ṣùgbọ́n yóò lọ kálukú la dìgbà tó kọ fún un tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmà, níjọ́ náà ní kálukú ọ̀dára rẹ̀ mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kan àtàwọn kọ̀ọ̀kan nínú wa wọn ní sáláì ti bá tiwọn pàdé látàyé ń bí kó tó di lọ́la gbẹ̀ndàlùkìyàmà. Kẹ́bólúwa ṣe ṣe fún Abu Lahab, Abu Jahal, kẹ́bólúwa ẹlẹ́dàá wa bó tún ṣe ṣe fáwọn míì bí ìta Nàbì sallallahu alaihi wasallam tó bẹ Allahu lé lórí wípé di ajá kan nínú àwọn ajá rẹ̀ sí. Olúwa ẹlẹ́dàá sì ní kíkòkò àkíkè ní nǹkan yọ sí kó gbèjẹ láàyè, torí pé bọ́bá ṣe wu Olúwa ẹlẹ́dàá ló máa ń sọ láàrẹ̀. Olúwa ọ̀ràn àwọn aránṣẹ́ yìí wọ́n lè bá jẹ́ pé wọ́n kàn jẹ́ nǹkan tá a máa wòran, tá a ní tẹ̀ lọ́rọ̀ wọn, tá a ní tẹ̀ láṣẹ wọn, wọ́n máa bá a sọ̀rọ̀ tá a máa wò pé ṣé bẹ́ẹ̀ náà ni, tó ṣe pé ọ̀nà tí wọ́n là kalẹ̀ pé ní ká ẹ má gba ṣẹ̀sìn ànítọ́, gbogbo nǹkan kọ́ fún wa ká má ṣe Ṣíṣe láàmà ṣe àtún wá pé ọ̀nà ni ọ̀sà sípẹ́ wa àbí kí ni wọ́n rán wá sí? Rárá o, bíi ti bá ń kọ́. Àwọn anabi Allah tó fi dórí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sì pẹ̀ tó bá dijọ́ gbẹ̀ndàl qiyama, àmọ́ fún tani? Fún tani? Ẹni tó gbọ́ tó gbà tó tẹ̀lé tiwọn, tó tún wá láwọn àṣìṣe, tó láwọn kùdìẹ̀kudiẹ, wọ́n á sì pẹ̀ fún fẹ́ni tó lu abá kádàrà kún sì pẹ̀ fún nínú wa. Àwọn anábì yìí wọ́n tún ṣìpẹ̀ fẹ́ni tí wọ́n ṣìpẹ̀ fún ẹlòmíì nínú àwọn èèyàn wọn tó ṣe kó ti láǹfààní wípé iná ní ọwọ́, wọ́n sì ṣìpẹ̀, Olúwa ẹlẹ́dàá wọ́n gbà pẹ̀ wọn lórí ẹ̀. Àwọn ẹni tó tẹ̀ ti lẹ́tọ̀ọ́ láti wà àlìjáná gan, wọn àní rà àlìjáná yìí wọ̀, ó sì wà tí Ànábì bá tún ṣìpẹ̀ fún wa, wọ́n jẹ́ kí wọ́n wọlé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀wá lè gbára lé pé Ànábì ó ṣìpẹ̀ kó yọ dáràn, Ànábì ó ṣìpẹ̀ kó máa ti òfin Allahu azza wa jalla lójúmọ́lẹ̀, Ànábì ó ṣìpẹ̀ kó jẹ́ pé gbogbo rádaràda, gbogbo pálapàla, gbogbo tí wọ́n ní kó ṣe òní ṣe, ọ̀wá lérò pé bẹ́ẹ̀ náà lọ́ọ́ wà àlìjáná ní rọrùn. Gbọ́ntà Ànábì sallallahu alaihi wasallam sọ, ó ń sọ fáwọn èèyàn rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n súnmọ́ pẹ́kípẹ́kí, ishtaru anfusakum la ughni ankum minallahi shay'a. Ẹ rárá yín o, ìní nǹkan kan tí mo fi lè gbà yín lẹ̀ lọ́dọ̀ Allah. Lẹ́yìn rẹ̀ ni wọ́n á dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan. Wọ́n lágbájá tọ́jú àbúrò bàbá ànábì, rárá rẹ̀ o, ìní nǹkan kan tí ń fi gbà ọ́ lẹ̀ lọ́dọ̀ Allah. Wọ́n tàmẹ̀dù tọ́jẹ́gbọ́n bàbá mi, rárá rẹ̀, ìní nǹkan kan tí ń fi gbà ọ́ lẹ̀ lọ́dọ̀ Allah. Ó fi wá dórí ọmọ rẹ̀, ìwọ Fatima ọmọ Muhammad, salini min mali ma shi't, béèrè ń tó bá fẹ́ nínú owó mi, la ughni anki min Allahi shay'a, ìní kankan tí mo fi lè gbà ọ́ lẹ̀ níwájú Allah. Ńṣe ni ìtọrọ ọpẹ́ tànàbì yóò ṣiṣẹ́, yóò wúlò fẹ́ni tó náà bá ti sánà kíru rẹ̀ kó wúlò fóun. Ọ̀wà láyé ọ̀wá ń lò pé sọ́fọ́ ọmọ ànábì ni wọ́, ò ń ṣe kèfèrí, ò ń takò ntá ànábì mú wa, ṣebí ìyàwó ànábì ni wọ́, ò ń ṣe kèfèrí, ò ń takò ntí ànábì mú wa, ṣebí èèyàn ànábì ni wọ́, ò ń ṣe kèfèrí, ò ń takò ntá ànábì mú wa. Ìsìnkú àbí ìtọrọ kí yọ jẹ ọ, ọ̀kan ṣẹlẹ̀ ń jọ gbẹndàlùkìyàm. Kátó wá pé ẹ ẹbí àwọ lè má mú ni ọ, ẹ yọ máa wòran ni tó fi mú ìyàwó tiẹ̀ bọ́ ná, lè má mú kọ ìmáàmù ni. Akramakumullah. Kátó wá pé kíni, èmi ìyàwó bàbá mẹ́kò, èmi ọmọ bàbá mẹ́kò, tí wọ́n mọ̀ á wò mìíràn, kí ni sẹ́ bàbá mẹ́kò kọ́gbà mi ni mẹ́kò kọ̀ mẹkáníìkì ni. Akramakumullah. Kálukú kó du orí ara rẹ̀ o, kálukú kó du orí ara rẹ̀. Tó bá ń tán ọmọ tara rẹ̀, du orí ara rẹ̀. Tó bá ń tán ọmọ tara rẹ̀, alqiyama kì í sáwàdà. Níjẹ́ òmù káwọn anábì ọmọ sọ pé nafsi nafsi, tàwọn ti tó àwọn, tàwọn ti tó àwọn. Tí wọn á làwọn kúrúntù kan láwọn tanra wa dànù. Olúwa ẹlẹ́dàá wa, níta ṣe tá a fi rọ́nà lọ, Olúwa fún wa ṣe o. Ntí wọn ṣe tá a fi sórí ibú, má fà wá sí kòńgẹ́ rẹ̀. Má jẹ́ ká jẹ́ni tí wọ́n máa gbára lé rọ́. Olúwa kó ṣàánú wa, kó má sọ alẹ́ tí wọ́n máa tanra rẹ̀ jẹ. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.